Òun náà lẹ rí yẹn, òun lẹ ń wò yẹn. Ẹ̀yin èèyàn wa ń lé á, inú mi dùn, ayọ̀ mi kún láti fún yín ní ìròyìn ayọ̀ yìí wípé á Yorùbá tó sùn tẹ́lẹ̀ àti jí. Bẹ́ẹ̀ sì ni àkànjí lásán, àwọn bàbá bàbá wa, àwọn ni wọ́n ta wájú báyìí o. Àwọn tá a ní wọ́n ń sùn tẹ́lẹ̀, a dúpẹ́ lórí ìgbésẹ̀ yìí tí àwọn ọba wa gbé. Oríṣiríṣi àwọn ológun sánsán Yorùbá náà ló dúró yìí o. A dúpẹ́ wípé àwa ò gbé ẹgbẹ́ ológun kalẹ̀ láti jà àti láti gbé ìgbésẹ̀ lòdì sí ìjọba Nàìjíríà o, ṣùgbọ́n láti gbé ìgbésẹ̀ lòdì sí àwọn jàǹdùkú Fúlàní àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí wọn tí wọ́n ń da ìlú wa rú, tán fẹ́ẹ́ dàrú. Wọn ní dàlú wa rú láṣẹ Ọlọ́run. Èrò pọ̀ ń bí láwọn lókọ̀lókọ̀, lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan, àwọn ọba, àwọn ìjòyè àtàwọn èèyàn pàtàkì, àwọn èèyàn jàǹkàn-jàǹkàn tí ò ṣe é fọwọ́rọ́ sẹ́yìn. Kò sì sí tọ̀rọ̀ ẹ̀sìn bí gbogbo ala di ara wa mú, tá a ṣe ara wa lóṣùṣù ọ̀wọ̀. A dúpẹ́ wípé ojú ò tì wá. Ẹ̀rù tí ń bà àwọn ará bíi nísìnyí pé àwọn Yorùbá ti tají o, pàápàá jùlọ ọba Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀nìrìṣà, bàbá wa ní Ilé Ifẹ̀ lóòtú Ifẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi tí ojúmọ́ ti gbé mọ́ wá. Ṣùgbọ́n èmi ṣàkíyèsí nǹkan kan o nínú ọ̀rọ̀ yìí o. Fọ́nrán méjìlá wò lénìí. Bẹ́ẹ̀ náà sì ni Ààrẹ Ọ̀nà Kakanfò, ìyẹn Ibà Gani Adams náà wà ń bí, bó tiẹ̀ jẹ́ wípé bàbá wa Sunday Igboho ti padà sí Germany, ṣùgbọ́n máa fi fọ́nrán ibi tí àwọn lọ́balọ́ba lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan àtàwọn ìjòyè àti bàbá wa Ọọ̀ni níbi tí wọ́n ti bá wọn sọ̀rọ̀. Nǹkan kan ó múnú mi dùn gan o, nítorí wípé kò sẹ́ni tó mọ̀ wípé bàbá wa Ọọ̀ni wípé wọ́n lè gba Sunday Ìgbòho gẹ́gẹ́ bíi pé ọmọ àwọn ni, pẹ̀lú gbogbo wàhálà àti ogun tó ṣẹlẹ̀ láàrin Mọ̀dẹ́kẹ́ àti Ifẹ̀ ńjọ́sí ń tó ilé mú Ọọ̀ni of Ifẹ̀ kan rọ̀gbà yìí Sunday ká wípé ọmọ mi nì ní ìlú méjèèjì, Mọ̀dẹ́kẹ́ àti Ifẹ̀ tán jọ kojú ara wọn nígbà àjà Mọ̀dẹ́kẹ́ àti Ifẹ̀, àlàáfíà àtijọba ńlẹ̀ Yorùbá, nítorí wípé wọ́n ń wá ìlọsíwájú Yorùbá. Mo kan sáárá sí gbogbo àwọn ọba wa, wọn ò ní pa yín mọ́, ṣùgbọ́n a wà sọ́ra wa. Àwọn nǹkan kan wà tá à ní máa fi síta o. Ẹ wo orú kínní báyìí tí ń dẹ́rù bà àwọn olóṣèlú, tí ń dẹ́rù bà àwọn tá a pè ní Fúlàní herdsmen. Abájọ àwọn ní fọ́nrán tó ń béèrè rèé, fọ́nrán tí mo lérò pé wọ́n ń béèrè rí lọ́wọ́ ọ̀gá ológun Nàìjíríà nígbà tí àwọn oníwèé ìròyìn tí wọ́n ní tán bí ní question pé só ti rí fídíò tí Sunday Igboho ṣe. Abalajọ wa wo ẹnu wa ti kò báyìí o, kí n tí ó wà á tún divide wa, tí ò ní jẹ́ àtún papọ̀ mọ́. Ọlọ́run ní jẹ́ àrímọ́, torí Yorùbá bọ̀ wọ́n ní àìkọ́wọ́rìn ọmọ ejò ní jọmọ ejò níyà. Ní ìsìn ọmọ ejò ti kọ́wọ́rìn báyìí o. Ẹ wá á wá sọ̀rọ̀ bí agbọ́n fún àwọn ọ̀tá wa. Eléyìí tẹ́ wá ń wò yìí ni ìpàdé kan gbòógì nípa ọ̀rọ̀ ààbò nílẹ̀ Yorùbá nìkan ni o, nípa ọ̀rọ̀ ààbò. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọwọ́ ti ń kan ọwọ́. Bẹ́ẹ̀ sì ni ọmọkú lánàá àbí àjẹké lánàá, ọmọkú lónìí. Tá láìsàn mọ̀ pé àjẹ́ àná ló pọ̀ ọmọ òní jẹ. Òwe tí mo fi ibi tí mo fẹ́ fi òwe mi tan ìtànsán mọ́lẹ̀ sí ni wípé nígbà tí bàbá wa Tinubu jáde tán ní ó dáa, a fẹ́ gbé ìgbésẹ̀ nípa ààbò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. A fẹ́ dá ẹgbẹ́ kan sílẹ̀ tán ń pè ní forest guard, àwọn tí ó mọ̀ sọ́nú oko abẹ́ẹ̀ tí mọ̀, àti wípé a fẹ́ ní ọlọ́pàá ìpínlẹ̀. Àtìgbà yìí ni àwọn ọba lọ́ba níjòyè níjòyè náà ti tara ṣàṣà, náà ti tètè ya mú iṣẹ́ ṣe tán mú lọ́kùnkúndùn tí wọ́n fi sókan àyà wọn wípé àwọn láti ran ààrẹ Tinubu lọ́wọ́ o. Ó dẹ̀ já gbọ́ díẹ̀ nínú kíní security meeting tí wọ́n ṣe yìí fún 2024. Ààrẹ Ọ̀nà Kakanfò náà lẹ́ ń wò lórí ìjókòó yẹn, bẹ́ẹ̀ sì ni àwọn lọ́balọ́ba wà ń bẹ̀. Ẹ já gbọ́ díẹ̀ ń bẹ̀, ṣùgbọ́n eléyìí tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ gangan, ẹ mọ́ ìlọ o, ẹ bá ń pín fọ́nrán, ẹ bá ń pín kó kálé kó ká oko, káwọn èèyàn mọ̀ pé a ti ta gbọ̀ngbọ̀n, a ti jí, a ti kúrò nú oorun wa nílẹ̀ Yorùbá. Ẹ bá ń pín kó kálé kó ká kó, ẹ bá ń kọ ìmọ̀ràn yín sábẹ́bẹ̀ tó bá dùn mọ́ yín. Gbogbo ìjà tí ó sì fẹ́ mọ́ wáyé láàrin àwọn olórí wa, pàápàá jùlọ láàrin àwọn ààrẹ kan, n ò ní sọ̀rọ̀ lọ́bẹ̀ jùjùjù lónìí. Ẹ jọ̀ọ́, kọ́ ló ń bá wa bomi kó bomi tútù sọ́kàn wọn, Kíjà parí láàrin gbogbo wa, kò sí, kò bọ̀rọ̀ síjà. Ẹ já gbọ́ address wọn kí n tó wá fi ibi tí ìpàdé ti Sunday Igboho àtàwọn lọ́balọ́ba ti wáyé, kẹ́ wá gbọ́rọ̀.
Gbogbo wa la ní láti tún ṣòkòtò wa sán. Ẹ tó bá ní nǹkan àgbà òsílẹ̀ káàrọ̀ òjìrì, mo máa ń sọ gbogbo gbà, ó tán ara ẹ̀. Gbogbo àwa orí adé, ẹ̀sìn ìdálẹ̀ tá a gbé lọ́wọ́, ẹ jẹ́ ká gbé dáadáa. Gbogbo ẹ̀ ló lórúkọ tó ń jẹ́. Ọ̀tá ò ní mú wa o. Àwọn èèyàn tiẹ̀ ti sọ́ di yẹ̀yẹ́. Ó ṣe nǹkan tó dáa. Ṣe ẹni kó ti ń wọlé tọ̀ wá báyìí? Ọlọ́run ní mú wa o. Mo rọ gbogbo wa, mo ń rọ gbogbo wa, àpérò yìí ò kì í ṣe eré o. Gbogbo wa la ló ń jẹ nílé ta ti jẹun, ebi ò ní pa wá o. Mo mọ̀ pé èèyàn wà nílùú, ṣùgbọ́n oúnjẹ kọ́ la wá jẹ́ bí o. Kò ń ṣe kábíyèsí, olúwa mi ń kí ọ, olúwa mi ń kí ọ la wá ṣe bí o. Kò ń ṣe òṣèlú la wá ṣe bí o. Wọ́n tún máa ń ní pé ó tó kù ní kò sẹ́ tó kò pẹ́ tó bá tún lórí ta mẹ́ta, á wò bóyá kó ń yà sọ́tún àbí kó ń yà sí apá ọ̀rọ̀, ó tún lọ ní o. Gbogbo tí a jogún tó máa jẹ́ kí ó gún tó dẹ̀ gùn, á gùn fún wa o. Gbogbo ẹ̀gbọ́n mi dáadáa tó máa jẹ́ kó gún tó dẹ̀ gùn, á máa gún fún wa o. Ọ̀nà ńlá fún wa o. Alátiṣe olóhùn àti ṣe ara ẹ̀ láì má gbà kókó, torí èmi náà mo sọ pé ànílò ju wákàtí kan lọ. Ìta wá ṣe gangan ní kókó yìí, ó láti ti sọ yòókù, òyìnbó náà máa sọ. Màá wá mú bí ìfẹ́ kí àwọn bàbá bàbá yìí máa dìde. Mo fẹ́ gbọ́ ọ̀rọ̀ ìṣítí lẹ́nu kọ̀ọ̀kan wọn. Mi ò tó torí gbogbo wa lálẹ́ tó lẹ́ka àrò òjìrè o. Ètò wà lọ́dọ̀ lọ́balọ́ba, ètò wà. Ọlọ́run kẹwàá nílẹ̀ káàrọ̀ òjìrè, Ọlọ́run fètò sí, Ọlọ́run Olódùmarè á fún wa ṣe.
Gẹ́gẹ́ bá ti sọ àti dáko ní ìsìn, ó di wàhálà nìkan torí oko kò sèfù mọ́. Kí la wá fẹ́ ṣe? Ìmọ̀ràn kan tẹ́lẹ̀ kàn fẹ́ mú wá ò ní pé a ní ọmọ kan tá à ń gbúrò ẹ̀, Sunday Ìgbòho, tó ṣe gudugudu méje yàyà mẹ́fà ní ọ̀hún. Èmi á dábàá nítorí ọmọ yẹn sí ká pè wọlé, kó wá ràn wá lọ́wọ́, kó wá káwọn ọ̀dọ́ múra. Gẹ́gẹ́ bá a ṣe rí, àkàndá ọmọ ni Ọlọ́run ló fi ṣe ilé fún alásìkò yìí. Ìmọ̀ràn tèmi nìyẹn. Ẹ jẹ́ ká pé nǹkan kí nǹkan tó bá fi lé dànù, ẹ jẹ́ ká gbọ́n dànù, ó wálé, ó wá ràn wá lọ́wọ́. Ó dẹ̀ sọ pé gbogbo agbègbè wa, òun á káwọn èèyàn síbẹ̀. Ó dẹ̀ mọ́ bó ṣe máa ṣe. Ọlọ́run á fún wa ṣe o.
Ọmọ fẹ́ gbogbo ẹ̀wọ̀n afọ́rọ̀ yìí, ẹ̀wọ̀n afọ́rọ̀ yìí, ó wà pẹ̀lú wa bá ṣe máa gbé ètò lọ. Ọmọ wa Sunday Igboho, ọmọ yín náà ní ọmọ gbogbo àwọn bàbá bàbá yìí. Mo pè é ní àná nígbà tó kọ́kọ́ pè mí, ṣùgbọ́n ó lóun ti padà tó wá sí òkú ìyá ẹ̀, ó ti padà sí ibi tó wà. Òun náà bàbá wa ní gbólóhùn díẹ̀ tí olóyìnbó pè ní goodwill message. Tí ó bá ti máa sọ goodwill message, gbogbo ilẹ̀ máa gbóhùn ẹ̀ kedere. Ó wà bí Sunday Igboho. Kí gbogbo àwọn bàbá bàbá tó wà bí o, ẹ̀yin bàbá mi, bàbá ẹ̀ gbogbo bàbá bàbá bàbá
Mo lọ́lọ́ mọ́lẹ̀ gbà fọlọ́n tó níbi mọ́lẹ̀ tó kó gbogbo tí mò ń jẹ láyé, ọwọ́ Ọlọ́run ti wá níjọ́ tí ń kọ́ Ọlọ́run ní ti mọ̀. Ẹ̀yin bàbá mi, ẹ para ayé pọ̀, ẹ ṣe ayé lọ́kàn, ẹ ti kàn núpò Fúlàní ò lè kó wa lẹ́rù. Ẹ̀yin bàbá rẹ ní kàkà kàkà kí n dọ̀bálẹ̀ fún Gàmbàrí kí n kúkú kú ọ̀dà. Èmi ò nídìí owó. Ẹ̀yin ẹ̀kẹ́ pàṣẹ. Bàbá mi, ọ̀ ni mò ń bẹ̀ yìí, ẹ̀yin ẹ̀kẹ́ pàṣẹ. Ẹni Sunday ọmọ wa á pè é akúnlá mẹ́sì mọ́ bọ̀ wá kí àwọn alágbára pọ̀ lẹ́ Yorùbá. Wọ́n sáré kájọ wọ tó ti Fúlàní, káwọn tó wọ́n ti ní social media wá já lọ social media, káwọn tó ti Fúlàní káwọn tó yẹ wọ́n mẹ́ Fúlàní kò lórí rẹ wa. Nígbà tí Fúlàní òjì náà bàbá wọn lókun òní lódò tí wọ́n á ní àwọn ló ń jẹ àwọn tó ń jẹ wálẹ̀ Yorùbá mọ́. Òfin ìta gbẹ lórí ilẹ̀ wa tí ó gbàgbọ́n láti ó gbàgbọ́ wa. Ọlọ́run kò wá wá ní ìpìlẹ̀ ó dáa. Àwọn Fúlàní ló dá bàbá wọn lè lókun mọ́, wọn pa wọn kàkúpa ọ̀yẹ́ kórìí bẹ́ẹ̀. Mo bẹ̀rẹ̀ bàbá mi orí adé bẹ̀ yìí, ẹ gbára nígbà lọ́wọ́ olóṣèlú, ẹ tì wá lẹ́yìn, ẹ mọ́ tì wá lójú.
Ẹ tí ká gbára lọ́wọ́ àwọn Fúlàní yìí, táwọn yẹn bá wá èlò oko, ìyẹn ó dínkù. Táwọn bàbá bá ń dáko tó lóko ń doko tó lóko ń doko, ìyẹn ó dínkù. Ẹ support wa, ẹ kó wa papọ̀, ẹ dà wá pọ̀, ẹ tì wá lẹ́yìn. Ẹ jẹ́ ká wọnú gbó wa. Gbogbo títí ọ̀nà Èkó, èèyàn ní sọ́kùn lọ Ìbàdàn láti Èkó lálẹ́ ọkàn lọ́sẹ̀ gẹ́gẹ́gẹ́, ẹ̀rọ mọ̀ bá wọn yẹn ni. Kí ló dé? Ẹ̀yin bàbá mi, ọlọ́jà mi yókùn o, èmi ò béèrè owó kọ̀ọ̀rẹ́ sígbà tẹ́ pèmí tí mi ní dá yín lóhùn. Bẹ́ẹ̀ pèmí lóhùn gbogbo nǹkan tí mo ní Ọlọ́run ló ní tí n bá kú mi ní mú lọ́run. Ilé tí bá ti kú ní gbogbo ẹ̀ tán, ta ló lówó tó kú tó mú nǹkan lọ́run? Ọ̀ọ́ni ọ̀fífẹ́ agbára ńlá ni. Ẹ olórí ọba tí ò tẹ́nìkan kan gbọdọ̀ sọ pé no. Ọba wa di ohun tí àwọn Fúlàní wa ń dúró. Ẹ ìkọjá àyè wọ́n ń wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ọba wa di ohun táwọn olóṣèlú náwó sí ọba tí bọba jẹ. Bàbá mi, mo fẹ́ kẹ́ gbára ẹ bá gán gidigidi. Kò sí ẹni tó ní agbára láti náwó sọba. Ọba lọ́gbọ́dọ̀ náwó sọba ẹgbẹ́. Ìkọjá àyè ni kí ẹni tí èso bá wọn náwó sí ọba aládé. Tó bá náwó sí ẹgbẹ̀rún rẹ̀ náwó lọ́wọ́, ẹgbẹ̀rún náwó lọ́wọ́, ọkọ̀ orí fún ọ̀dà. Àwọn aláìní rẹ̀ bẹ́ẹ̀, àwọn aláìlẹ́kọ̀ọ́ kò yẹ kó rí bẹ́ẹ̀. Mo fẹ́ bẹ́ẹ̀ bàbá mi fi ara yín sílẹ̀ pátápátá. Olóṣèlú tó bá rí yín sí, ẹ fi àwọn ọmọ yín síta. Ẹ má bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú wọn. Ọba tí olóṣèlú kan tó bá yọ nípò, àwọn ọmọ, àwọn ọ̀dọ́ máa bọ́ta, a máa pariwo, a máa wọlé lórí. Kò sẹ́lẹ̀ tó ní kankan tó lè yọ yín kò. Alága káńsù gan gbọdọ̀ pẹ̀lú mi, ìmọ̀ gbà létí léraléra ni. Débi bá alága káńsù ọmọ ọba tó kọ́ bá wà rí láì ní local government. Èmi tí mi ń sọ̀rọ̀ ọba tí mi jẹ́ nǹkan kan sí mi, ordinary person ni mí. Tí alága káńsù bá pè mí, ọmọ gbà létí léraléra ni. Kátó àkọ́kọ́ ta aládé lórí ilẹ̀ Yorùbá. Àwọn olóṣèlú wa yìí, wọ́n bá dé ọ̀dọ̀ àwọn ọba àti Haúsá lọ́dọ̀ àwọn Fúlàní, wọ́n mọ̀ sí rábà bèbè, wọ́n mọ̀ rábà bàbá sí wọn. Wọ́n mọ̀ rábà bàbá, wọ́n bá dé lọ́dọ̀ àwọn bàbá tiwa, wọ́n mọ̀ náwó sí wọn. Pẹ̀lú pé níbẹ̀ o, bàbá mi, Ọlọ́run jẹ́ mi yókùn kí ṣe ìjà Fúlàní kan lágbọ́dọ̀ jà, agbọ́dọ̀ jà ìjà àtẹ̀yìn gan. A gbọ́dọ̀ ti máa mọ ráìtì ní ìjà táwa ń jà gan tàbí bínú nìyẹn, tàbí pariwo social media tó là ń ta ẹ̀. Ariwo bí báwo nǹkan táwa tó ń lọ la fi bínú, la fi pariwo. Òótọ́ mo lè ti sọ̀rọ̀ táwa ti ta ní òbí mi kí n sọ̀rọ̀ tó ba lẹ́yìn kí n rójú ọba yẹn kí n búwájú ẹ̀ nígbà tí ẹgbẹ́ tẹ̀gbẹ́ fẹ́ pa mí lójú. Ẹ̀yin bàbá ní pé ẹ̀mí àbá bọ́ba lẹ́yìn tó àkójọ tó wájú ọba káàbọ̀ ó sì ilé gbé ẹ̀mí lójijì náà. Ọlọ́jọ́ mi yóò gùn ẹni parẹ́. Bàbá mi, ẹ dákun, ẹ sọ wá pọ̀, ẹ kó wa pọ̀ kẹjá wọ gbó. Fúlàní ò tó ń tán pera wọn, Fúlàní ò tó ń tán pera wọn. Tí o bá lórí social media tí o ń ta ní ọ̀nà àwọn ọdẹ tuntun ní kọ́lọ́ pa mí, wọ́n pa búrọ́dà mi, wọ́n pọ̀ lẹ́nu ariwo social media yìí náà.
Ó láti gbọ́ yẹn o, ẹ̀yin ará lé. Ọ̀rọ̀ dùn mọ́ mi, ó dùn mọ̀ràn mọ̀ràn lẹ́nu olóyè Sunday Igboho. Ó tiẹ̀ tún wá fìdí ẹ̀ lélẹ̀ wípé kan pa gbogbo àwa kan pa gbogbo wọn pọ̀, kan jẹ́ káwọn wọnú igbó lọ, pé àwọn kì í sóun nìkan lòun ó dá sí o, póun ò sì nídìí owó. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni Sunday Igboho sọ o. Ó dáa, bẹ́ẹ̀ sì ni eléyìí tí èmi rí mú ń bẹ̀ níbi tí ó ti ń jìjàgbara, kì í ṣe Yorùbá, kì í ṣe pé ọ̀rọ̀ ilẹ̀ nìkan ní jìjàgbara fún pé ká gbalẹ̀ wa lọ́wọ́ àwọn Fúlàní, ń jìjàgbara fún àwọn bàbá wa yìí náà tán ti rín fín, táwọn olóṣèlú ti rín fín, wọ́n mọ̀ bọ́wọ́ ọba, wọ́n mọ̀ bọ́wọ́ ọba sí é nílẹ̀ Yorùbá. Tá ń tó gbéná wojú ẹkùn Onírìṣà ẹ̀ Síjúadé, tá ń tó gbóná wojú ẹkùn. Àwọn ọba tí ń bọ̀wọ́ ní ìsìn, ọba gan ni ó kọ́ náwó. Ó dáa, báwọn ọba bá ṣe àtìlẹ́yìn tó tọ́ tán sì fọwọ́sowọ́pọ̀, àríjà ìjà o. Bẹ́ẹ̀ sì ni olóyè Sunday Igboho náà ò yọ èèyàn kankan kúlẹ̀. Orí Ìbà Gani Adams lórí ìjókòó, bẹ́ẹ̀ náà ló sì kí wọn. Ó sì ní kán dá gbogbo àwọn pọ̀. Ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ tìfẹ́, ìfẹ́ ìfẹ́ ni olóyè Sunday Igboho tí wọ́n fi sọ ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ sì ni ẹ̀rù tí ń bà wọ́n Fúlàní báyìí. Bó lẹ̀rù ṣe ní bà wọ́n, torí nígbà táwọn tán ti mọ̀ wípé àwọn ọba wa náà wọ́n ti fọ́ ń tà ń sọ fáwọn ọba yìí rèé látijọ́ yìí. A sì dúpẹ́ wípé yóò ṣeé ṣe o. Tí ò ní jẹ́ ó ṣeé ṣe, Ọlọ́run ò ní jẹ́ kó wáyé. Eléyìí dùn mọ́ mi gan o. Gbogbo àwọn tó bá wá rí fídíò yìí tẹ́rù ń bà tán rè ń fẹjọ́ sun àwọn iléeṣẹ́ ológun, kò sí nǹkan kan tí Sunday Igboho sọ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ tó kọjá ẹnu ẹ̀ ń bí o. Kò sí nǹkan kan o.
Tó sọ tó kọjá ẹnu rẹ̀, kò sí nǹkan kan tó rẹ́yìn àwọn bàbá bàbá wa ní Sunday Igboho wà. Bẹ́ẹ̀ sì ni ó ní òun ò nídìí owó tóun ó fi ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni Ọlábọ́láńlé ni Bọ́láńlé gan lórúkọ rẹ̀. Tó bá dùn mọ́ yín nú ìgbésẹ̀ tí àwa Yorùbá ń gbé yìí, ẹ̀yin tẹ́jọ́ ọmọ Yorùbá àtàtà tẹ́ kì í sọmọ àlè Yorùbá, ẹ bá pín fọ́nrán ìkókalẹ̀ kòkàkò kẹ́sì fi àdúrà tí lábẹ́ comment section pé yóò ṣeé ṣe.